Ok, ah, bàbá wa ṣì wà pẹ̀lú wa ká torí a ti dá wọn dúró títí wọ́n fẹ́ ṣe prayer.
To respond and then to pray.
Wọ́n fẹ́
If there's any response he wants to make.
Bishop, over to you, sir. Ẹ respond kẹ kẹ ṣe prayer fún wa.
Ẹ wá round up.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín fún sùúrù yín o. A tún rí yín mú lénìí. We humble ourselves, sir. More anointing, more grace.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ẹ̀yin màmá wa, bàbá wa, more anointing, more grace in the name of Jesus. Amen.
Amen. Wọ́n ní pé a máa ń pé gbọ́n, a kì í pé gbọ́, a kì í pé gọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀.
Ilẹ̀ Ifẹ̀, yes o.
Tá a bá wo inú ìwé mímọ́, àtọmọdé àti àgbà lọ́lọ́run lò ní orílẹ̀-èdè àbí fún àyànmọ́ orílẹ̀-èdè. Ọ̀rọ̀ pé mo jẹ́ ọmọ kékeré, mo jẹ́ ọmọ ọwọ́, excuse my excuse sir, ìyẹn ò ní fi ṣe ní ìjọba Ọlọ́run. Ìjọba ènìyàn láti máa sọ pé èèyàn kan kéré àbọ̀mọdé ni. Ṣùgbọ́n tó bá ti di tìjọba Ọlọ́run, kò sí ẹnikẹ́ni tọ́lọ́run ò lè lò fún àyànmọ́ orílẹ̀-èdè. Ó dẹ̀ wà nínú ìwé mímọ́ láti Genesis dé ibi tí Ọlọ́run jẹ́ kó yé wa dé. Ọmọ ọdún 7 àbí 8 ó jẹ ọba. Ọmọ ọdún 16, 16, ó jẹ ọba. Ká má tí wàá sọ àwọn ọmọ ọdún mẹ́rin bíi 24, àwọn tó wà in their 20s, wọ́n jókòó sórí àlééfà. Orílẹ̀-èdè kan náà ni, àyànmọ́ kan náà ni, Ọlọ́run kan náà ni, ìtẹ́ kan náà ni. Bọ́lọ́run ṣe ń lo bàbá ló ṣe ń lo àwọn ọmọ. Ṣùgbọ́n ìhà tó ní kúlùkù wọn kọ sí Ọlọ́run ló jẹ́ ká mọ̀ bóyá ìrìn àjò wọn kó bá àyànmọ́ orílẹ̀-èdè àbí bóyá ó sàn sí rere fún orílẹ̀-èdè yẹn. Àléfà kan ní Dáfídì, Sọ́ọ̀lì, Solomon, Josiah, Hezekiah, Rehoboamu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí àléfà kan péré ni gbogbo wọn jókòó sí. Àléfà yẹn ò pé méjì nílẹ̀ Ísírẹ́lì. Orílẹ̀-èdè kan náà ni orílẹ̀-èdè Ísírẹ́lì. Ọlọ́run yìí kan náà ni Ọlọ́run tó dá ayé àti ọ̀run.
Kábíyèsí.
Ọ̀rọ̀ Ọlọ́run kan náà ni Ọlọ́run bó ṣe ń sọ fún bàbá bàbá náà ló tún ṣe ń sọ fún àwọn ọmọ ọmọ. Ohun ẹ̀ ò yí padà. Nítorí pé Ọlọ́run kì í ṣe kí ni asọ̀rọ̀ mátàsí, asọ̀rọ̀ mátàsí lọ́lọ́run wa. Ṣùgbọ́n kí ni mo sọ lẹ́ẹ̀kan? Mo ní ìhà tí àwọn aṣíwájú, ìbá jẹ́ ààrẹ, ìbá jẹ́ gómìnà, ìhà tí oníkálukú bá kọ sí Ọlọ́run nígbà tó bá bọ́ sí àyè yẹn, òun ló máa sọ bóyá ó máa sàn sí rere àbó máa sàn sí búburú fún orílẹ̀-èdè yẹn. Ó ní bí Sọ́ọ̀lù ṣe bọ́lọ́run rìn tó kó bá ìrìn àjò àyànmọ́ Ísírẹ́lì nígbà tó fi jọba. Ó dẹ̀ ní irú ìhà tí Dáfídì kọ sí Ọlọ́run yìí tó jẹ́ kí nǹkan ṣe kí n tá bá lọ sínú ìwé onídàájọ́, a rí pé àwọn tọ́lọ́run fi ṣe onídàájọ́ fún wọn, èyí tó bá kọ ìhà sí Ọlọ́run ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, á pa ọ̀tá lẹ́nu mọ́. Èyí tí ò bá kọ ìhà sí Ọlọ́run ní òtítọ́ àti ní òtítọ́, aráàlú gan á mọ̀ lára. Ìgbà tí Dáfídì sọ pé kó lọ ka àwọn èèyàn Ọlọ́run, tí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ sọ fún pé ẹ sísà, Ọlọ́run ní ká má kọ àyàn, Dáfídì gbẹ́rẹ́ kó lọ kà fún mi, kó kà fún mi. Dáfídì kọ́ nìkan kọ́ ló jìyà o, àwọn aráàlú náà bá jẹ nínú ìyà yẹn. So omi tí mo fẹ́ parí ọ̀rọ̀ wa sí ni wípé bó o bá ń gbàdúrà fún Nàìjíríà, bó o bá ń bú àwọn ààrẹ àti aṣíwájú àti àwọn gómìnà ìpínlẹ̀ àti àwọn lọ́balọ́ba àti oníkálukú, ìwọ kọ́kọ́ béèrè lọ́wọ́ ara tiẹ̀, ipa wo gan lèmi gan kó? Ṣé mò ń kópa rere ní orílẹ̀-èdè Nàìjíríà àbí mò ń ṣèwà ìlòdì? O ò sanwó orí, ò ń dọ̀jì owó orí, ò ń yẹra fún òfẹ́ sanwó orí. Ojúṣe ẹ sí ìjọba orílẹ̀-èdè o ò ṣe é, o wá ń bú ìjọba. Ìwọ gan wà lára àwọn tó kún tó fi ṣe kí ni tó fi kún ìṣòro orílẹ̀-èdè yẹn. O ò lè máa rán ọmọlàkejì ẹ lọ́wọ́ kó tún máa jẹ́ lẹ́sẹ̀, kò ṣeé ṣe. Ẹgbọ́n nǹkan tí àwọn bàbá wa Ṣínà sọ lẹ́ẹ̀kan. Ọ̀tọ̀ ni pé kó dárí, ọ̀tọ̀ ni pé kó dáríjì èèyàn, ọ̀tọ̀ ni kí ẹlẹ́dàá sọ pé ó tán nínú ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn o. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni. Ọ̀tọ̀ ni pé kó ṣe nǹkan kí àwọn màlẹ́kà sọ pé ó tó. Àfi kí Ọlọ́run fúnra rẹ̀ kó ya pàṣẹ fún màlẹ́kà yẹn pé mú ọwọ́ ẹ̀ wálẹ̀, á lé onítọ̀hún léré. Nítorí pé àwọn náà máa ń ṣe bí èèyàn, wọ́n máa ń jowú, wọ́n máa ń bínú, wọ́n lè jẹ́ṣẹ́ ara tiwọn tá a bá rán wọn. Díẹ̀ ló fi yàtọ̀ sí wa. Àwọn kì í sùn, àwọn kì í tòògbé, àwọn kì í jẹ oúnjẹ táwa ń jẹ. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa ìwà, àwọn náà lè yan tiwọn o. Ọlọ́run fún wọn lómìnira yẹn láti yan tiwọn bọ́n ṣe fẹ́ yàn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ mà, Gbogbo nǹkan tí àwọn bàbá àti màmá wa ti sọ lákòótán, gbogbo ẹ̀ ló ní ipa tó ń kó nínú ayé ẹ̀dá. Wọ́n sọ pé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n máa ṣí wa lójú sí àwọn kankan nínú àyànmọ́ tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ò lè fọwọ́ kàn, òdodo ò lè yàn kún. Bàbá ló ṣe bẹ́ẹ̀. Kò sírú èpè tí ẹ fẹ́ ṣẹ́ fún orílẹ̀-èdè Ísírẹ́lì, kò lè ràn wọ́n. Bọ́ọ̀ tí ẹ̀ka Jésù sí. Kò wá sírú àgbèrè tí ìran Júdà fẹ́ ṣe. Ọ̀pá àṣẹ aṣíwájú àti jogún ẹ̀ fún ọ tí Jésù máa fi dé ní orílẹ̀-èdè Ísírẹ́lì. Kò sẹ́ni tó lè gbà á.
Olúwa.
The scepter shall not depart from Judah, neither a lawgiver from between his thighs. Àgbèrè ò lè gbà lọ́wọ́ wọn. Àwọn èdìdí àyànmọ́ nìyẹn tá a máa ń pè ní èdìdí àyànmọ́. Àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe kí ni tó ti dè pa nínú àsọtẹ́lẹ̀ tí àìṣedédé ẹ kò lè bà á jẹ́, ṣùgbọ́n wàá jìyà ẹ̀. Wàá jìyà ẹ o, ṣùgbọ́n kò ní yọ ẹ́ kúrò nípò yẹn. Bó dọ́gbọ́n sí, wàá jìyà ẹ̀, ṣùgbọ́n kò ní yọ ẹ́ kúrò nípò yẹn. Màmá Jákọ́bù ó dọ́gbọ́n sí ìrìn àjò ẹ̀, ó ní kó lọ parọ́ fún bàbá ẹ̀, ó tún ṣépè fúnra ẹ̀, ó gẹ́rẹ̀, ó wà ègúnlé rẹ̀ lórí. Ó ní nǹkan tó bá tẹ̀yẹ jáde jẹ́ kó wà lórí mi. Ó ń jà fún àyànmọ́ ọmọ ẹ̀, ṣùgbọ́n tó ti gbàgbé pé òun náà ló bí sọ. Ó wá dàbẹ́ ní kó ṣe lára. A ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé a ti rẹ̀ kan sílẹ̀ fún kan. Ó ò dẹ̀ fi Ọlọ́run àyànmọ́ sílẹ̀ kó ṣe kí ni, kó tó nǹkan ẹ̀ bó ṣe fẹ́ tó.
Kábíyèsí.
Èwo ni pé kó máa sọ wípé ẹ kó tó bá tẹ̀yìn ẹ̀ wá jẹ́ kí n jìyà ẹ̀. Àwọn òbí mi máa ń ṣe bẹ́ẹ̀. Tó jẹ́ pé ọmọ olówó máa sọ fún ọ pé mọ́mì dáàdì ẹ má jẹ́ ká ṣe kí ni, come on, ní shut up. Ẹ ṣe nǹkan tí mo ní kó ṣe, ó bá àwọn lé bàbá ẹ̀ tó dẹ̀ máa padà lẹ́yìn. Á wá di wípé bọ́mọ yẹn ṣe ń dàgbà láyé, nǹkan tó ṣe yẹn á máa kó bá àyànmọ́ àwọn ọmọ ẹ̀ lọ sórí ọmọ ọmọ, lọ sórí ìran kẹwàá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣé rí ọ̀rọ̀ kan àti mo fẹ́ ká fi gbàdúrà torí àkókò àdúrà kan tá a máa gbà ní, ṣùgbọ́n tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ mà, a máa kọ́kọ́ fi àdúrà síwájú ká tó lọ sínú ọ̀rọ̀ náà. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tó wà nílẹ̀ tá a bá ń sọ̀rọ̀ àyànmọ́, a lè fọwọ́ rọ́ àdúrà sẹ́gbẹ̀ẹ́ láíláí, a lè fọwọ́ rọ́ àdúrà sẹ́gbẹ̀ẹ́. Àdúrà ni àyànmọ́ ń fẹ́ ká lè ṣe kí ni, ká lè rí àyànmọ́ wa lò gẹ́gẹ́ bá a ṣe kọ́lẹ̀ sínú ìwé òtítọ́ fún oníkálukú. Wọ́n bá béèrè lọ́wọ́ oníkálukú wa nísìnyí, ibo ni àyànmọ́ ẹ̀ máa sún ẹ dé bí ọdún 5 sí àkókò yìí? O ò mọ̀, àfi tó bá wọnú àdúrà ni Ọlọ́run máa ti fi àwọn àṣírí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àti eléyìí tó ń bọ̀ níwájú tó máa fi hàn wá. Mo ti sọ lórí ètò yìí pé báyé ẹ̀ bá máa da lójú oorun, báyé ẹ̀ bá máa bàjẹ́, àtojú oorun àtojú àlá la ti fi hàn. Ìbàjẹ́ fún búburú, ìbàjẹ́ fún rere. It is in your dreams that God will reveal the things that are about to happen and things that have happened in the past. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lálàá kò yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀run tó àṣírí fún, Sátánì ti daṣọ bò lójú, kò jẹ́ kó yé, ó ti rá níyè, èmi à gbàgbé. Ó nígbà tó bá ṣẹlẹ̀ tán ní ìbòjú máa ká kúrò lójú ẹ̀ pé ah, kíní kan dẹ̀ sọ fún mi, kí ló ń jẹ́ kíní kan? Ẹlẹ́dàá ẹ̀ ló ń pè ní kíní kan yìí. Ó ti fi hàn pé ìwà àti ẹlẹ́dàá ẹ̀ níbàṣepọ̀. Tí ìwà àti ẹlẹ́dàá ẹ̀ bá níbàṣepọ̀, ó ní máa pe ẹlẹ́dàá ẹ̀ ní kíní kan, orúkọ ẹ̀ kì í ṣe kíní kan. Àwọn tó bá ti ń lo èdè kíní kan kíní kan yẹn, àṣírí ti tú wípé ìwọ yìí ò ṣèyàn kan tó jiná nínú ẹ̀mí. Ó ti hàn wípé o ò mọ ìgbà tí ẹlẹ́dàá ẹ̀ bá ń bá ẹ sọ̀rọ̀ àti ìgbà tí Sátánì bá ń bá ẹ sọ̀rọ̀ àbí ẹran ara ń bá ẹ sọ̀rọ̀. Ẹ̀rí Ádámù àti Éfà ni àwọn tó kó bá wa dèní lẹ́ni. Ẹgbọ́n kan tí wọ́n sọ ni nǹkan mẹ́ta ni wọ́n sọ tí ò ṣẹlẹ̀ láàrin ìwà àtọlọ́run kó tó di pé wọ́n jẹ èso kí ni èèwọ̀ yẹn. Ẹnu ìgbà tó ti gbẹ́nu lé èso èèwọ̀ yẹn, ọ̀rọ̀ tí ò tẹnu wọn jáde ló jáde. Ó kọ́ sọ wípé à mo gbóhùn ẹ nínú kíni, mo gbóhùn ẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, ẹni tẹ́rù ò kí ń bà tẹ́lẹ̀, nítorí tí mo wà ní hòhò, ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀ pé òun wà ní hòhò. Ìkẹta, mo sì fi ara mi pamọ́. Ádámù ò kì í fara pamọ́ fọ́lọ́run, ṣùgbọ́n bàtọ́ òun àtìyàwó ti jẹ èso ìwọ̀, èdè wọn yí padà. Yorùbá sọ wípé a kì í fara pamọ́ fẹ́ni tó fẹ́ wẹ̀ fún ẹni. Ìwọ ń fara pamọ́ fẹ́lẹ́dàá ẹ̀, ó sọ pé ó wà ní hòhò níṣojú ẹlẹ́dàá ẹ̀. Ó rò pé tó bá wọṣọ kò rí hòhò ẹni, ìhòhò tinú àti ìhòhò títa gbogbo ẹ̀ lórí. Ó ní ẹ̀rù sì bà mí. Àtọ́jọ́ tó ti ń bá ẹ sọ̀rọ̀, ṣé ẹ̀rù bá ẹ rí? Níbo ni ìbẹ̀rù ti wá?
Ní lẹ́nìí, àwa náà sì hurú wà tí Ádámù àti Éfà hù. Ẹlòmíì a máa ṣe ọ̀rọ̀ kù sínú tó bá wá síwájú ìránṣẹ́ Ọlọ́run pamọ́. Kí ló ṣẹlẹ̀ sí yín? A máa rọ ẹjọ́ kan kó lè jàre. Ẹlòmíì ò ní nà tán, a máa dán àwọn ìránṣẹ́ Ọlọ́run wò. Kò dẹ̀ níwọ̀n pé Ọlọ́run ti tú àṣírí. Ẹlòmíì a máa gbé ẹ̀ṣẹ̀, a máa gbé pamọ́. A dẹ̀ máa lọ sí ṣọ́ọ̀ṣì, a máa lọ sí ilé ìjọsìn, a máa pe àwọn ọ̀rẹ́ kan bá wọn gbàdúrà, kò ní nà tán fún wọn. Ibi tó ń fúnra ẹ̀gbọ́n ti ṣe ẹsẹ̀ gbé, tó ti ṣe ọ̀rọ̀ sọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sínú ìwé, ká gbàdúrà yìí. Ẹ jẹ́ ká lọ sínú ìwé májẹ̀mú ti láéláé. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Genesis orí 11. Genesis orí 11, Genesis chapter 11, Genesis orí 11.
Okay. Ẹsẹ̀ ẹsẹ̀ kí ni?
Ẹsẹ̀ kínní mà, ẹ bá kà bẹ́ẹ̀, ìkíní àti kejì, kó má kọjá ìkíní àti kejì. Verse 1 to 2.
Gbogbo ayé sì jẹ́ èdè kan àti ọ̀rọ̀ kan.
Gbogbo ayé sì jẹ́ èdè kan.
Àti ọ̀rọ̀ kan.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Èdè kan àti ọ̀rọ̀ kan.
Ó sì ṣe bí wọ́n ti ń rìn láti ìhà ìlà oòrùn lọ tí wọ́n rí pẹ̀tẹ́lẹ̀ kan ní ilẹ̀ Ṣínárì, wọ́n sì tẹ̀dó síbẹ̀.
Ó ti tó mà. Tàbí ìwé bá wa kà lédè Gẹ̀ẹ́sì.
Now the whole world had one language and a common speech. As people moved eastward, they found a plain in Shinar and settled there.
Ẹ rí, ẹ gbọ́ mi yé mà. Sátánì ò ní ọ̀nà míì tó fi mú kéèyàn ṣìṣe àbí kéèyàn tàpá sí ẹlẹ́dàá ìjú pé kí ni? Ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìgbéraga ayé yìí, lust of the eye, lust of the flesh, pride of life. Kò tún ní ọ̀nà míì tó fi ń bá ẹ̀dá jà àbí tó fi mú kí ẹ̀dá láyé ṣìṣe láti gbà ọgbà Édẹ́nì. Ohun mẹ́ta tó fi ń kọjú ìjà sí gbogbo aráyé nìyẹn. Kò ní nǹkan kan míì tó lọ́wọ́ mọ́ lẹ́yìn ohun mẹ́ta yẹn: ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìgbéraga ayé. Kò sí ìwà kan tó fẹ́ hù tó lòdì sí Ọlọ́run, nìkan nínú àwọn nǹkan mẹ́ta tí mo kà ẹ́ ló máa so mọ́. Bí ò bá ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, á jẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Bí ò bá ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ara, á jẹ́ kí ni? Ìgbéraga ayé. Ohun tó lò náà nìyẹn ní Bábẹ́lì nìyẹn. Ohun tó lò ní Bábẹ́lì nìyẹn. Wọ́n rí ilẹ̀ kan, pápá oko tútù kan tó wù wọ́n, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. Wọ́n dẹ̀ rí pé àwọn lè kọ́ kí ni, wọ́n lè kọ́ ilé kan síbẹ̀. Ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Wọ́n dẹ̀ rí pé á fún wọn lókìkí, á fún wọn lórúkọ, ìgbéraga ayé yìí. Bíbélì dẹ̀ fi yé wa nínú májẹ̀mú tuntun, nínú ìwé Pétérù, pé wo ohun mẹ́ta ló ní Sátánì fi ń ṣàkóso ayé yìí. Three things that control the world: the lust of the eye, the lust of the flesh and the pride of life. Gbogbo ìwàkiwà tó bá ń hù ní búburú, ìkan nínú mẹ́ta yìí ni, àbí kó jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, àbí méjì nínú mẹ́ta. Mo fẹ́ dọ́gba, mo fẹ́ dógbó, mo fẹ́ ṣe báyìí. Nǹkan mẹ́ta tí Sátánì fi báyọ̀ jà dé nílé ni tí Jésù máa fi dé, kò ní yí padà nínú ẹ̀. Ìwọ ló máa ṣe kí ni? Ìwọ ló máa kóra ẹ níjànú, tó máa bára ẹ wí, tó máa sọ ara ẹ dòkú sí ẹ̀ṣẹ̀, wípé Sátánì, irọ́ ló pa, mo ti ju ẹni tó lè máa fi ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìgbéraga ayé mú ṣe kí ni, lè fi kó lọ́bẹ̀ jẹ. Ẹ jẹ́ ká wo èdè tí wọ́n ti bẹ́ẹ̀ sọ mẹ́rin. Ó ní gbogbo ayé wà ní èdè kan àti ọ̀rọ̀ kan. Tá bá ní ká sọ lóyìnbó, a lè sọ pé cohesion and coherence. Wọ́n fẹ́ jọra bákan bọ̀ tí wọ́n jọra. Cohesion yàtọ̀ sí coherence. Cohesion yẹn ni wípé kí ni? Ìfọwọ́sowọ́pọ̀. Ìfọwọ́sowọ́pọ̀, ká so nǹkan papọ̀, àgbájọ wá. Coherence ni wípé kí èdè wa, nǹkan tó bá bá lẹ́nu ìyàwó ló máa bá lẹ́nu ọkọ, nǹkan tó bá bá lẹ́nu àbúrò ló máa bá lẹ́nu ẹ̀gbọ́n, nǹkan tí wọ́n bá bá níwájú, tó bá bá lẹ́nu aṣíwájú náà ló máa bá lẹ́nu ọmọ ẹ̀yìn. Ohun tẹ́ ẹ bá bá lẹ́nu Ádámọ̀ náà lẹ́ máa bá lẹ́nu Sarah, ẹ lẹ́ máa bá lẹ́nu Éfà. Ṣùgbọ́n tí wọ́n jẹ èso yẹn pẹ́rẹ́ báyìí, èdè àìyedè wọ̀, ìtìjú wọ̀. Ohun tí ò ṣẹlẹ̀ rí kan tó jẹ èso èèwọ̀ nínú yàrá òkè nígbà tó ń gbàdúrà, kí ni Bíbélì sọ? Ó ní gbogbo wọn wà nínú ìṣọ̀kan. Wọ́n wà nínú ìṣọ̀kan. Ìgbà tó dá ọkùnrin àtobìnrin, ó so wọ́n pọ̀ nínú ìṣọ̀kan. Ọkọ á fi àwọn òbí ẹ̀ sílẹ̀, ìyàwó náà á fi àwọn òbí sílẹ̀, àwọn méjèèjì á sì ṣe kí ni? Wọ́n á wà nínú ìṣọ̀kan. Olúwa kan, ìrìbọmi kan, Ìgbàgbọ́ kan, one faith, one Lord, one baptism. Kò sí yẹn nínú ẹ̀yà ara Kristi. A dẹ̀ ń pera wa ní ẹ̀yà ara Kristi. Báwo la ṣe máa pera wa ní ẹ̀yà ara Kristi? Àwọn Kátólíìkì ò gbàgbọ́ nínú ìfèdèfọ̀. Bíbélì tí wọ́n yàtọ̀ sí Bíbélì tiwa. Ó dẹ̀ sọ pé ẹ̀yà ara Kristi nìyẹn. Ẹ yẹ káyé purọ́ tanra wa. Ara nǹkan tí àwọn bàbá mi ṣínà sọ lẹ́ẹ̀kan nìyẹn. A máa sọ pé nǹkan ni wá, ṣùgbọ́n à ń tanra wa jẹ. Bàbá pé prayer meeting nísìkẹ́ pé gbogbo àwọn ẹ̀kan àti ìríjú ìgbàlẹ̀ máa rí àwọn kan tó máa gbéraga, ìgbàlẹ̀ máa rí àwọn kan tó máa kó Bíbélì 10 wá, ìgbàlẹ̀ máa rí àwọn kan tó máa kó oníkálukọ́ wá sọ̀rọ̀ ẹ̀dùn ìṣàkúnlẹ̀ bọ. Kò sẹ́ni tó fẹ́ rẹra ẹ̀ sílẹ̀. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́lọ́run rẹ̀? Ta ni bàbá ẹ̀ nínú Olúwa? Ìjọ wo ló ti wá? Àwọn eléyìí ò gbà lè gba àwọn yẹn ò gbà yẹn gbọ́, mi ò lè ṣe. Èṣù á wá dàrin wa rú. Kàkà ká kóra wa jọ ká ṣiṣẹ́ bí ọwọ̀ bí ìgbálẹ̀, èṣù máa tú wa ká. Ẹ já sọ fún Ọlọ́run.
Olúwa.
Ẹ wo kí la máa ń pè ní èdè Bábẹ́lì nínú ẹ̀mí? Èdè tí kì í fìmọ̀ ṣọ̀kan.
Ah, Olúwa. Èdè tí kì í fìmọ̀ ṣọ̀kan.
Èdè tí kì í fìmọ̀ ṣọ̀kan, èdè Bábẹ́lì.
Olúwa, ẹ mú kúrò ní ayé wa.
Torí bẹ́ẹ̀ lọ́lọ́run ti da èdè wọn rú.
Ní orúkọ Jésù.
Èdè ládàrú tí wọ́n fi lè tẹ̀lé, tí wọ́n fi lè tẹ̀síwájú mọ́, tí ohun tí wọ́n kọ́ ó di àkọ́kù, ohun tó òyìnbó ń pè ní abandon project.
Ní orúkọ Jésù.
Ọlọ́run ò tiẹ̀ sọ pé kọ́ da nǹkan tó ń kà yẹn, ilé ìṣọ́ tó ń kọ́ yẹn, kò sọ pé kọ́ dà wó, ẹ fi ilé ìṣọ́ tó ń kọ́lẹ̀. Àwọn fúnra ara wọn ní kẹjá da èdè wọn rú. Tá a bá ti da èdè wọn rú, tẹ́lẹ̀ sọ Ìjẹ̀bú, tí yẹn sọ Èkìtì, tẹ́lẹ̀ sọ Ẹ̀gbá, tẹ́lẹ̀ tí bí ìran Chinese, ó parí. Ẹni tó ní kó lọ gbé blọọkì wá níṣẹ́ tó sọ pé blọọkì 3 ni kó gbé wá, ìgbà tó máa fi padà wá, ẹni tó sọ pé kó lọ gbé blọọkì 3, Chinese ló ń sọ, kò yé mọ́.
Olúwa, thank you, Lord.
Ó di iṣẹ́ àkọ́kù. Ṣé rí bí a bá fẹ́ mú ẹni tó jùyàn lọ, bí ẹni tó bá fẹ́ mú ẹni tó lágbára jù, àwọn àṣírí kan ni mò ń sọ fún yín. Tó bá fẹ́ mú ẹni tó bá fẹ́ kí Ọlọ́run kọlu ẹni tó jù ẹ lọ, tó ní agbára jù ẹ lọ, tó lówó jù ẹ lọ, ẹ̀mí àṣìṣe la máa ń rán sí wọn. Ẹ mọ̀ pé tí àwọn bá ti lówó, tó bá ti lágbára, tó nípò, wàá máa jọra ẹ lójú débi tó jẹ́ pé wàá rò pé ẹni tí ò tó ẹ kò lè fi ẹ́ ṣe nǹkan kan. Àìrọ́ ló pa. Ìgbà míì Ọlọ́run máa ń mú alágbára wálẹ̀ torí ọ̀lẹ. Ìgbà míì nǹkan tẹ́ni tó lójú ń wá, Ọlọ́run á lọ tọ́jú ẹ̀ sọ́wọ́ afọ́jú. Pé kí alágbára ẹ ṣe kí ni, kó ṣìṣe, kó ṣìwà kù. Mo gbé ẹ̀mí àṣìṣe dìde, ẹ̀mí àṣìṣe á dẹ̀ balẹ̀ tó máa fi ṣìṣe.
Àní rí ẹ̀mí àṣìṣe ní orúkọ Jésù.
Ohun tó ṣẹlẹ̀ sí ohun àdúrà tí wọ́n gbà fún, tó ń gbà fún Babangida nìyẹn, kó ṣìṣe tó máa fi kúrò ńbẹ̀.
Olúwa, ẹ̀mí àṣìṣe. Ah, ẹ̀mí àṣìṣe má jẹ́ kó bà lé wa. Ẹ̀mí búburú.
Eléyìí tó bá sọ pé, eléyìí tó aṣíwájú tó bá sọ pé ó lágídí, wá ní Olúwa jẹ́ kó wa àyàkì tó máa fi parun nínú Tàbáṣà.
Olúwa, Olúwa, ẹ̀mí àṣìṣe.
Jẹ́ kó wa àyàkì fún ní ọkàn òkúta líle kó parun.
Ẹ̀mí àṣìṣe. Ẹ̀mí àṣìṣe.
Ṣẹ́rí, ìwà èèyàn ló fi ń múyàn nínú àdúrà.
Ah, ní orúkọ Jésù.
Wọ́n fẹ́ múyàn níbi àdúrà, ìwà ẹ̀ ló máa fi mú ìwà tí ò dáa, òun ló máa rán sí i.
Ẹ̀mí àṣìṣe, Olúwa má jẹ́ ó wọ̀ wá. Má gbẹ́mí àṣìṣe wọ̀ wá ní orúkọ Jésù, Olúwa.
Ó ní ẹ da èdè wọn rú.
Ah, Olúwa, Olúwa, má dà wá lédè rú.
Ẹ jẹ́ á da èdè wọn rú. Tá a bá ti da èdè wọn rú, wọn ò ní sí ní èdè kan mọ́, wọn ò dẹ̀ ní sí ní ọ̀rọ̀ kan mọ́.
Olúwa, má jẹ́ kí èṣù dà wá lédè rú o ní orúkọ Jésù.
Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run, ẹ̀yin èèyàn Ọlọ́run.
Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run alágbára o.
Torí àyànmọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àyànmọ́ wa ni.
Àyànmọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àyànmọ́ wa ni, Olúwa. Ní orúkọ Jésù.
Kì í ṣe àyànmọ́ àwọn aláwọ̀ funfun.
Kì í ṣàyànmọ́ àwọn aláwọ̀ funfun.
The destiny of Nigeria is not the destiny of America.
The destiny of Nigeria is not the destiny of the white people.
And the destiny of America is not the destiny of Egyptians.
In the name of Jesus. Bàbá wa àti Ọlọ́run wa.
Ó yẹ kí ìyẹn yé wa.
Ah, Ọlọ́run wa.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Ọlọ́run alágbára o. À ń bẹ̀ yín ní wákàtí yìí, Olúwa.
Ẹ̀yin agbára mímọ́, àwọn màlẹ́kà la máa ń pè ní agbára.
Ah, Agbára mímọ́. Ẹ̀yin màláíkà mímọ́ mímọ́ tá a fún ní àṣẹ lórí gbogbo èdè àti ọ̀rọ̀.
Ẹ̀yin agbára mímọ́ tá a fún ní àṣẹ lórí gbogbo èdè àti ọ̀rọ̀. The angels who have power over utterances and have power over language.
Ah, ní orúkọ Jésù. Ah, ní orúkọ Jésù.
Àwọn màlẹ́kà wà tí wọ́n ní àṣẹ lórí ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá sọ̀rọ̀, tó bá ní pé kí ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó bọ́ sílẹ̀.
Màláíkà aláṣẹ lórí ọ̀rọ̀, lórí ọ̀rọ̀ àti èdè.
When they say that the words of your mouth will fall to the ground, I'm telling you that word will never go far.
Ah, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ẹ̀yin màláíkà tó tó ń pàṣẹ lórí ọ̀rọ̀ àti èdè.
Kò ní kọjá ìdí ẹ̀ tó máa fi jábọ́ sílẹ̀.
Olúwa, ẹ pàṣẹ ọ̀rọ̀ rere sínú ayé wa.
Ẹ̀yin agbára mímọ́ tí a fún ní àṣẹ lórí gbogbo èdè àti ọ̀rọ̀ káàkiri àgbáyé.
Ní orúkọ Jésù.
A rán yín, a rán yín sí àwọn òjíṣẹ́ òkùnkùn, àwọn òṣèlú òkùnkùn.
Olúwa, a rán yín níṣẹ́ ní wákàtí yìí. Ah, ah, ẹ lọ sí káàmpù àwọn òṣèlú òkùnkùn.
Ẹ dá èdè àti ọ̀rọ̀ wọn rú.
Ah, ẹ dà èdè wọn, ẹ dà wọ́n lédè rú.
Ẹ fún wọn ní ahọ́n Bábẹ́lì.
Ẹ dà wọ́n lédè rú ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ahọ́n Bábẹ́lì.
Ẹ pa ìṣọ̀kan wọn ya lójijì.
Ìṣọ̀kan wọn, ẹ fà á ya lójijì ní orúkọ Jésù.
Ẹ̀yin agbára mímọ́ tí a fún ní àṣẹ lórí gbogbo èdè àti ọ̀rọ̀.
Ẹ̀yin agbára, agbára tó láṣẹ lórí ọ̀rọ̀ àti èdè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ rán yín sí àwọn òjíṣẹ́ òkùnkùn, servants of darkness.
A rán yín sí àwọn ìka, àwọn òṣìṣẹ́ òkùnkùn, àwọn òṣìṣẹ́ àwọn olóṣèlú òkùnkùn.
Àwọn òṣèlú òkùnkùn, politicians of darkness. Ẹ dá èdè àti ọ̀rọ̀ wọn rú.
Olúwa, ẹ dà ọ̀rọ̀ wọn rú, ẹ dà ìṣe wọn rú, Ní orúkọ Jésù, ẹ dà wọ́n rú in the mighty name of Jesus.
Ẹ fún wọn ní ahọ́n Bábẹ́lì.
Give them the tongue of Babel. Ẹ dà èdè wọn, ẹ dà wọ́n lédè rú ní orúkọ Jésù. God of suddenly. Ẹ dà wọ́n lédè rú. Let them be disunited. Let them be there, there shall be no unity. Olúwa, ẹ má jẹ́ kí ọ̀rọ̀, ẹ má jẹ́ kí èdè wọn yéra wọn mọ́. Olúwa, àwọn olóṣèlú ìkà, àwọn ẹlẹ́mìí òkùnkùn, èdè wọn kó má yéra wọn mọ́ ní orúkọ Jésù. Kéré bó ṣàǹdàràbà máa ṣokotoro bó ṣe kékeré tatataya ní orúkọ Jésù. Ah, Olúwa, ẹ dà wọ́n lédè rú, ẹ dà wọ́n lédè rú. Gbogbo politicians ìkà, gbogbo politicians ẹlẹ́mìí òkùnkùn, Olúwa, ẹ dà wọ́n ní orúkọ Jésù.
Màlẹ́kà mímọ́ dìde tó lágbára lórí ọ̀rọ̀, tó lágbára lórí kí èdè. Èdè tí wọ́n fi ń bára wọn sọ̀rọ̀.
Èdè tán fi ń bára wọn sọ̀rọ̀, Olúwa, ẹ ẹ dà wọ́n lédè rú, ẹ dà wọ́n lédè rú.
Ọ̀rọ̀ tí wọ́n fi ń bára wọn sọ̀rọ̀, Ẹ fún wọn ní ahọ́n Bábẹ́lì.
Ah, ẹ fún wọn ní ahọ́n Bábẹ́lì.
Ẹ fún wọn ní ahọ́n Bábẹ́lì.
Gbogbo àwọn olóṣèlú ìkà, ah, àwọn ẹlẹ́mìí òkùnkùn, má jẹ́ kí wọ́n gbọ́ra wọn yé lórí Nàìjíríà, lórí Yorùbá nation, lórí ayé wa, má jẹ́ kí wọ́n tẹ̀síwájú.
Kí wọ́n má gbọ́ra wọn yé.
Ah, èdè wọn kó má yéra wọn mọ́, iṣẹ́ ọwọ́ wọn kó dàrú.
Ẹ fa ìṣọ̀kan wọn ya.
Ah, ní orúkọ Jésù, ẹ fa ìjọba wọn ya, ìjọba wọn, ẹ fà á ya, ẹ fa ìjọba wọn ya, ìjọba wọn ẹ fà á ya pátápátá.
Let their unity be torn into pieces suddenly. Ẹ fa ìṣọ̀kan wọn ya. Èdè wọn kó má lè sí mọ́. Ẹ̀mí àìṣọ̀kan kó wọ àárín wọn lọ.
Ìjọba wọn, ẹ̀mí àìṣọ̀kan kó wọ àárín wọn. There shall be no unity. They shall not be united in the name of Jesus. Ẹ fa ìjọba wọn ya pátápátá. Ẹ fa ìjọba wọn ya bẹ́ẹ̀ ṣe fa ìjọba àwọn tàtijọ́ ya.
Èdè àti ọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n fi sọ wá di kíní amúnisìn.
Ah, èdè àti ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ah, tí wọ́n fi sọ tó fi sọ wá di amúnisìn ní orúkọ Jésù.
Tí wọ́n sọ pé à sìn wọ́n pa.
Tọ́lá fi káwọn káàsìn àwọn pa.
Èdè àti ọ̀rọ̀ tí wọ́n sọ,
Èdè àti ọ̀rọ̀ wọn, Olúwa, ẹ bàjẹ́, ẹ bàjẹ́ ní orúkọ Jésù.
tí ò jẹ́ kí ayé lè dìde sí wọn láti bá wọn jà.
Èdè wọn, ẹ dà wọ́n lédè rú.
Èdè wọn kó dàrú lójijì.
Èdè wọn kó dàrú.
Ìṣọ̀kan wọn kó fàya lójijì.
Ìṣọ̀kan wọn kó dàrú ní orúkọ Jésù.
Ẹ fún wọn ní ahọ́n Bábẹ́lì, ẹ̀yin màlẹ́kà tó ní agbára àti àṣẹ lórí ọ̀rọ̀ àti lórí èdè.
Ah, ní orúkọ Jésù, ẹ̀yin màláíkà tó ń pín tó ní ọ̀dọ̀ ọ̀rọ̀ àti èdè, ẹ fún wọn ní abẹ́ ahọ́n Bábẹ́lì.
Èdèkedè tí wọ́n bá sọ, bó tilẹ̀ wù kó jinlẹ̀ tó,
Gbogbo èdè tó ń sọ ní orúkọ Jésù, èdè náà kó dàrú, èdè wọn kó dàrú.
èdè àjòjì tí wọ́n fi ń sọ̀rọ̀, even if they are speaking with strange language, even if they are speaking with strange words, even if they are speaking with words of divination and enchantment,
Ah, ní orúkọ Jésù, gbogbo èdè wọn, Olúwa, yes. Ee, ee, ní orúkọ Jésù. Kéré bó ṣàǹdàràbà máa ro bó ṣe kékeré bó ṣàkàtàtàyà.
let their language, O Lord, become confusion in the name of Jesus.
Ah, Olúwa, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, èdè wọn sẹ́ẹ̀ kò ní yéra wọn mọ́.
Àmín Jésù.
Èdè tí wọn ò fi ní lè ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Èdè Bábẹ́lì la dàrú tí wọn ò lè dáwọ́lé nǹkan tí wọ́n bẹ̀rẹ̀.
Ní orúkọ Jésù.
Ohun tí wọ́n bẹ̀rẹ̀, wọn ò ní lè parí ẹ̀.
Ah, no. Àmín Jésù.
Nítorí pé a da èdè wọn rú lórúkọ Jésù Kristi.
Ah, ẹ dà wọ́n lédè rú. Àmín Jésù.
Iṣẹ́ ibi tí wọ́n ń ṣe tí wọ́n jẹ́ kí Nàìjíríà lójútùú kó lè lọ síwájú.
Iṣẹ́ ibi tán ṣe lé wa lórí, tán sọ wá di foreigners káàkiri àgbáyé.
Iṣẹ́ kẹ́ni má ní.
Iṣẹ́ ìkà tán ṣe, iṣẹ́ aburú tán ṣe, Olúwa, jẹ́ kó yí lé wọn lórí.
Iṣẹ́ ká má lè kéré oko délé, iṣẹ́ tó ní aráàlú lára. A bà iṣẹ́ yẹn jẹ́ lẹ́nu ní orúkọ Olúwa.
Àmín Jésù.
Ẹ̀yin màlẹ́kà tó fún ní agbára lórí èdè àti àṣẹ.
Àmín.
Ẹ wọ ìgboro Nàìjíríà lọ. Ẹ lọ ìgboro Nàìjíríà lọ. Ẹ lọ sí àwọn ìpínlẹ̀ orílẹ̀-èdè yìí. Gbogbo ibi tí àwọn òṣèlú òkùnkùn àti àwọn alágbára òkùnkùn àti àwọn òjíṣẹ́ òkùnkùn bá ti ń ṣiṣẹ́ lórí àyànmọ́ Nàìjíríà, èdè wọn kò gbúdọ̀ yéra wọn mọ́.
Àmín Jésù.
Láti èní lọ, ẹ fòru èní lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àríwá ní gúúsù ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn.
Orúkọ Jésù.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní kánkán. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ má dáwọ́ dúró àfìgbà tí èdè wọn bá dàrú.
Bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ dà wọ́n lédè rú.
Àfìgbà tí wọn ò bá lè fìmọ̀ ṣèkan mọ́, ẹ dàrú ní orúkọ Jésù Kristi.
Àmín Jésù.
Gbogbo ìdáwọ́lé wọn tó lòdì sí ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù, asọ́ di àkọ́kù, asọ́ di igi tá a gé tá a fà tu lórúkọ Jésù Kristi.
Ah, ní orúkọ Jésù. Orúkọ Àmín Jésù. Àmín Jésù.
A ò ní rí iṣẹ́ ibi wọn mọ́.
Àmín Jésù.
Nàìjíríà gba òmìnira lórúkọ Jésù Kristi.
Àmín Jésù.
Ìlú á tù, ìlú á bà, ìlú á dẹrùn.
Àmín Jésù.
Wúrà àti fàdákà, wàrà tí oyin tí Ọlọ́run ti fi dá Nàìjíríà láti òkè wá lórúkọ Jésù, àwọn ìwo tó bá gbẹ́sẹ̀ lé, àwọn agbára tó bá gbẹ́sẹ̀ lé lórúkọ Jésù Kristi, ọ̀run kó da èdè wọn rú, kó sọ wọ́n di erùpẹ̀ ilẹ̀.
Wọ́n máa dòkú. Àmín Jésù. Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà,
Àmín.
Yes.
ọba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́,
Kábíyèsí.
gbanigbani tá à ń sádi, ọba abẹ́ tá à ń sáyá, àpáta ìdìgbòlù.
Ọlọ́run àwọn ọmọ ogun, àrí ìró àlá, ọba kárinkáṣe, ọ̀pá tírín kanlẹ̀, àgbélébù kan ṣoṣo tó kan òkè tó kan ìsàlẹ̀.
Kábíyèsí bàbá. Àbètí ìlú kárin. Àgbélébùú kan ṣoṣo.
Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, èfúùfù lẹ̀lẹ̀.
Kábíyèsí o. Yes, Lord.
Ta ló lè kọjú ìjà sí ìwọ Ọlọ́run?
Nobody.
Olúwa o.
Bíbélì sọ wípé nígbà tí Ọlọ́run wo ẹ̀dá alààyè tó ti pé, ah, ó ṣe mí láàánú pé mo dá ènìyàn, nítorí pé búburú ni èrò ẹ̀ láti kékeré.
Ah, ẹ̀mí mímọ́ o.
Ó sì sọ níbì kan, ó sọ pé erùpẹ̀ ṣáà ni ìwọ. Ẹ kúkú padà di erùpẹ̀ náà, nítorí pé ohun tí ò bá wúlò fún Sátánì ti bàjẹ́ mọ́ ẹ lára. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ ìràpadà tí Jésù ṣe. A dúpẹ́ torí pé Ọlọ́run dá orílẹ̀-èdè Nàìjíríà fún àyíkú kíni, fún ògo tiẹ̀, kì í ṣe fún ìtìjú.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ nítorí pé ẹ ní àwọn ẹni àmì òróró, ẹ ní àwọn àyànfẹ́ lórílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ni.
Bó tilẹ̀ wù kí ìlú bàjẹ́ tó, a sì máa rí àwọn kan tó ń sì ń bọ́ Ọlọ́run dúró. Àwọn olórin yẹn máa sọ wípé ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa làwa bá dúró. Nítorí àwọn àyànfẹ́ tó bá Olúwa dúró lórílẹ̀-èdè yìí. Nítorí pé àwọn tó ń gbàdúrà tí wọ́n ń ṣìpẹ̀ fún àyànmọ́ orílẹ̀-èdè yìí. Bíbélì sọ pé gbàdúrà fún Jerusalem, àwọn tó fẹ́ràn ẹ̀ yóò sì ṣe rere. Nítorí pé àwọn tó fẹ́ràn Nàìjíríà tí wọ́n ń gbàdúrà fún Nàìjíríà, àwọn tí wọ́n ń fẹ̀ fún lọ́sàn-án lóru wípé kí ìpìlẹ̀ Nàìjíríà kó du kíkọ́, àwọn tí wọ́n ń gbàdúrà pé kí Ọlọ́run kó bẹ Nàìjíríà wò, kó la orílẹ̀-èdè yìí já fún àtúnṣe. Àwa ké pè yín, a dúpẹ́, ayìnyín, nítorí pé àyè ọpẹ́ ṣì wà síbẹ̀. Nítorí pé ẹ̀yin Ọlọ́run Abraham, Isaki àti Jacobu, ẹ ṣì wà lẹ́nu iṣẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ yín, nítorí ohun tí ìwọ Ọlọ́run fẹ́ ṣe nínú orílẹ̀-èdè yìí, ó fẹ́ gba ògo délẹ̀ lórúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún àwọn àyànfẹ́ lórílẹ̀-èdè yìí, ògo Nàìjíríà ò ní wọ omi.
Àmín Jésù.
Àyànmọ́ Nàìjíríà a ò ní gé kúrú.
Àmín o Jésù.
Bó tilẹ̀ jẹ́ wípé ògo náà tilẹ̀ di egungun gbígbẹ, èémí tó wọnú egungun gbígbẹ lọ́jọ́ kìíní àná, àwa gbé èémí dìde láti orígun mẹ́rin lórúkọ Jésù, egungun gbígbẹ Nàìjíríà ó yá kó padà di alààyè.
Àmín.
Àmín Jésù.
Ògo Nàìjíríà kó di ògo àpèwáwò.
Àmín.
Màmá mi pé mo rántí sọ pé àwọn ayé ń bẹ̀rù ohun tí Ọlọ́run fẹ́ fi Nàìjíríà ṣe. Lórúkọ Jésù Kristi, ògo àpèsìn, ògo àpèwáwò ní orúkọ Jésù, Ọlọ́run kó ṣe ògo Nàìjíríà bẹ́ẹ̀.
Àmín Jésù.
Bàbá rí agbára kágbára tó ń fi májẹ̀mú ba ẹ̀rí Nàìjíríà jẹ́, tó ní pé ẹ̀rí wa ò ní já sọ́pẹ́, kò ní já sí rere. Irú àwọn agbára bẹ́ẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ìdìdí, torí ìdí èyí lọmọ Ọlọ́run ṣe farahàn láti pa iṣẹ́ ìṣòro. Ìmọ́lẹ̀ ti tàn, òkùnkùn ò lè borí mọ́. Lórúkọ Jésù Kristi, òkùnkùn ò ní borí ìmọ́lẹ̀ Nàìjíríà.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ àwọn àyànfẹ́ tí wọ́n dàyà dé Kristi lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè, lórúkọ Jésù, òkùnkùn ò ní borí ìmọ́lẹ̀ Nàìjíríà.
Àmín o Jésù.
Àyànmọ́ wa lórúkọ Jésù Kristi á padà di ohun nílá tí gbogbo ayé ń wò, tí wọ́n mọ̀ pé Ọlọ́run wà nípa ti Nàìjíríà.
Àmín Jésù. Àmín Jésù.
Ó ṣé Ọlọ́run wa.
Ẹ ṣé bàbá.
A dúpẹ́, agbórúkọ yín ga lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé Ọlọ́run àánú.
Àwa máa jẹ́ ènìyàn rẹ, ìwọ yóò sì máa jẹ́ Ọlọ́run wa títí láéláé.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Yes, Lord.
Ògo ni forúkọ wa lókè ọ̀run.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Bàbá wa, a kí yín, a kí yín, a kí yín pé ẹ kú iṣẹ́ Olúwa. Ọlọ́run ó máa lékún ìmọ̀ yín ni o. Ní orúkọ Jésù, ìmọ̀ yín kò ní di òbu.
Àyànmọ́.
Àyànmọ́. Àyànmọ́. Ètò àyànmọ́ gbòde lórí ayélujára. Kò sẹ́ni tó wá sáyé tí ò láyànmọ́ tiẹ̀. Àmọ́ ọ̀pọ̀ àyànmọ́ ló sorí kodò. Ọ̀pọ̀ àyànmọ́ ní sì ń bẹ nínú ọ̀gbun àìnírètí. Ọ̀pọ̀ àyànmọ́ láyé sì ti jágbà lọ lójú ayé, lójú oorun. Ayé ọmọ ní já àyànmọ́ rẹ gbà lọ́wọ́ rẹ̀. Kí la ṣe tá a fi lè mú ìlérí àyànmọ́ ṣẹ láyé láyé kan ṣoṣo tá a wá yìí? Lórí ètò ilẹ̀ ó ti máa gbọ́ gudugbẹ ọ̀rọ̀ bá bá ọ̀rọ̀ nípa àyànmọ́ láti ẹnu màmá wa, Princess Adénìkẹ́ Akórèdé Ọláoyè, àti àwọn làmìlaka sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́run jogún ìmọ̀ fún. Màmá wa Adénìkẹ́ Akórèdé Ọláoyè lágbátẹrù ètò. Tí ẹ bá ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wọ́n lórí aago +1 708 964 7983 ní gbogbo ọjọ́ Sátidé ní o, láago 10 òwúrọ̀. Ẹ bá wa pàdé lórí ẹ̀rọ ayélujára. Àyànmọ́ wa ò ní sọnù o.
Àmín lórúkọ Jésù. Àyànmọ́ èmi àti ẹ̀yin kò ní sọnù ní orúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa o. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ tún péjọ pẹ̀lú wa lénìí. A mọ̀ wípé Ọlọ́run ó ti ṣe ohun rere, ohun ńlá sínú ayé yín. Nítorí náà, a gbé ògo fún Ọlọ́run lórí ayé yín. Gbogbo ẹ̀yin èèyàn wa láti Nàìjíríà ní Ìyábọ̀dé mi, Sister Sekinat, Nneka, all our family members, both on the Facebook, on Instagram, on YouTube, we say thank you. Ẹ máa darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Sátidé láago 10. Ẹ ti gbọ́ announcement fún ètò àyànmọ́. Gbogbo iṣẹ́ Olúwa tí Olúwa dẹ̀ kó lé wa lọ́wọ́ tá à ń ṣe lójoojúmọ́. Ọjọ́ Monday ní Bible study wa ní agogo 8 alẹ́. Ọjọ́ Jímọ̀, Friday, Bible study wa náà agogo 8 alẹ́ ni. Ẹ ó máa wá gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu àwọn tí Ọlọ́run máa ń lò láti wá kọ́ wa ní ìmọ̀ Bíbélì. Ọjọ́ Sunday ní ministration wa gangan ní aago 6 ìrọ̀lẹ́. Ẹ darapọ̀ mọ́ wa. Ọjọ́ Tuesday, àìkú ajé ìṣẹ́gun kọ́ ni Tuesday ní ìṣẹ́gun, àbí? Aha, mo rántí gbogbo kinní ẹ̀ ni mo fẹ́ máa rántí. Àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Ọjọ́ ìṣẹ́gun, ẹ pàtẹ́wọ́ fún ọmọ náà. Ọjọ́ ìṣẹ́gun ni ọjọ́ Tuesday, òun ni Destiny Matters. Ètò tí à ń ṣe ní ti Yorùbá yìí, Destiny Matters ni à ń pè é. Ṣó ti yé yín? So òun là ń ṣe ní ọjọ́ ìṣẹ́gun ní aago 12 Chicago time. Ẹ darapọ̀ mọ́ wa nítorí wípé Ọlọ́run ní ohun ńlá tó fẹ́ ṣe fún èmi àti ẹ̀yin. Àyànmọ́ wa kò dẹ̀ ní sọnù ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. A dúpẹ́ lọ́wọ́ màmá wa agbátẹrù ètò yìí, màmá wa Abímbọ́lá Akins. Àjíǹde ara máa jẹ́ o lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ grandma, our grandma, we missed you, welcome back. Mommy Bunmi Adams, ẹ ṣé mà, thank you for your quick contribution. So A dúpẹ́ o.
Thank you, ma.
Bàbá wa àti ẹ̀ lè dúpẹ́ tán fún yín. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú wa lénìí, ẹ dẹ̀ tún bá wa parí. Ọlọ́run bá wa mú yín débí. Ẹnìkan kan ò pè yín, àwa la lò yín lénìí. Ẹ ní ṣe lásán lórúkọ Jésù. So a máa bá a ṣe máa ń parí ètò wa ni pé a máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó bá wa ṣe, torí a lè dá ṣe.
Àmín.
Tẹ bá tó bá jẹ́ bàbá wa tètè dé, ẹ rí gbogbo wàhálà tí gbogbo gadget fún wa, àmọ́ Ọlọ́run gba gbogbo ògo ẹ̀. Nítorí náà, ẹ jẹ́ ká dúpẹ́ bá a ṣe máa ń dúpẹ́. Tá a bá ti wá dúpẹ́, tá a jójó ọpẹ́, a wàá ṣe grace agbátẹrù.
Àbí Grace rẹ̀ ká kọ́kọ́ ṣe kílẹ̀ rò?
Ah, ok, èwo ni ṣé ká kọ́kọ́ ṣe grace ni?
Ẹ já ṣe Grace.
Aha, so ó yá, grace ní Yorùbá, kí ni grace ní Yorùbá? Ẹ wá kọ́ Yorùbá, ẹ̀yin èèyàn wa àtàwọn ọmọ wa. A ní àwọn ìwé Yorùbá, ẹ pè wá, ẹ gbé wa, ẹ gbá wa láago. A ní Yorùbá authors, òǹkàwé olùkọ́ni Yorùbá, gbogbo ìwé táwọn ọmọ wa máa máa lò. Ẹ àwa a fẹ́ a gbọ́dọ̀ lose culture wa àti language wa o.
Àwa fúnra wa ń kọ́.
Aha, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èyí táwa ti lose yẹn, kọ́lọ́run bá wa dá padà.
Àwọn ṣe bá àdó òyìnbó mọ́
Ah, irú ẹ̀ náà ni àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́.
Ìyábọ̀dé mi ní Sister Nneka. So ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Tá a bá ti ṣe oore ọ̀fẹ́, ẹ má lọ o, ẹ̀yin náà láti bá wa jójó ọpẹ́. A fẹ́ jíjó ọpẹ́ o, a fẹ́ yìnyín ọpẹ́ fún bàbá wa Ọlọ́run tó bá wa tiẹ̀ tún ṣe tèní. Èṣù gbógun, but Ọlọ́run ṣẹ́gun fún wa. So ó yá, oore ọ̀fẹ́, one, two, three. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́, kí ó sọ̀kalẹ̀, kí ó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Ní òtítọ́, oore àti ìfẹ́ Ọlọ́run yóò máa tẹ̀lé wa láti èní lọ títí láéláé. Àmín. Ẹ jẹ́ ká dúpẹ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah mẹ́ta o, first o. Hallelujah. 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 Ó yá o. Ẹ sẹ́wẹ́lẹ́ Jésù. Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá. Ẹ ẹ. Àwa dúpẹ́, àwa dúpẹ́, àwa dúpẹ́, àwa dúpẹ́, àwa dúpẹ́, àwa dúpẹ́, ẹ ṣeun Olúwa. Ẹ́, àwa dúpẹ́, àwa dúpẹ́. Ẹ́, èmi ti ń mú jọ o. Ẹ́, àwa dúpẹ́, àwa dúpẹ́. Ah, mi ò rí yín ni. Ẹ́. Ẹ́ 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 tí ń bá fi. Ẹ́ ó yẹ péjú mi. Ẹ mú jó fún bàbá. Ẹ́. Ah, don't be stagnant o, ẹ dìde o. Eh? It's a sin to be stagnant. Huh? Hey. Huh? Kí ni máa ṣe tí ń bá fi yín ọba ògo? Huh? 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 Kí ni máa ṣe tí ń bá fi yín ọba ògo? Hey! Eh? Eh? Ẹ̀yin bàbá lógo. Àyànmọ́, ètò àyànmọ́. Eh? Ó ṣe o, ṣẹ́wálẹ̀ Jésù. Eh? A dúpẹ́ o. A ṣe hallelujah sí bàbá. Ó yá, hallelujah. Eh? Ijó Jésù. Eh? Àyànmọ́ yín kò ní lọ sí ọ̀gbun ìgbàgbé o. Ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́. Eh? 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 Orúkọ Jésù ni.
Are you ready to shout the name of Jesus?
Yes, so are you ready? Eh?
If you're ready, let's go.
Let's go.
Hallelujah.
Eh?
If you shout that name tonight, there will be deliverance.
Hey, there will be deliverance. You better shout hallelujah.
In the name of Jesus.
Shout the name of Jesus. Deliverance, blessing, prosperity. Ìyanu ńlá. Eh? Eh? Ìyanu, ìyanu. Kí lorúkọ bàbá? Ìyanu, ìyanu. Kí lorúkọ? Ìyanu, ìyanu. Na wonder, na wonder. Na wonder, na wonder. Ìyanu, ìyanu. Hey, hallelujah. Eh? Hallelujah, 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 hallelujah. Eh? Ẹ jójó ọpẹ́, ẹ jójó ọpẹ́. Ẹ jójó ọpẹ́ fún family yín. Ẹ jójó ọpẹ́ fún Yorùbá Nation. Àṣẹrú mọ́ ní orúkọ Jésù. Hey. Àṣẹrú mọ́ o, wọn lè.
Máa wá máa pa kó máa wá sílẹ̀ bàbá wa, kó máa gbalẹ̀, kó máa pa àwọn èèyàn wa. We say enough is enough. Ó yá, ẹ fún Ọlọ́run níjó. Ó yá. Ẹ́ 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 ojoojúmọ́ ló ń dára sí wa. Ẹ́ ojoojúmọ́ ló ń dára sí mi. Ẹ́ ẹ́
Ẹgbẹ́ ọwọ́ yẹn sókè kó kọjá.
Ẹ gbé sókè kó kọjá orí yín, kí oore yín kó máa kẹ́ máa fọ, kẹ́ máa gba oore yín bẹ́ẹ̀. Ẹ́.
Máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ tó ṣe.
Ẹ́.
Ẹgbẹ́ sókè kẹ́ ẹ sọ pé.
Ẹ́.
Èdùmàrè adúpẹ́ ṣe gan.
Adúpẹ́. Ìyá Davido mi bólẹ́wà. Ẹ́ Èdùmàrè yá. Ó yá, ẹ bá mi gbé Davido sórí aago kémi àti ẹjọ́ máa jó. Big mummy jó lọ́wọ́. Ẹ́ àrọ́wọ́ yín o Èdùmàrè. Ẹ́ àrọ́wọ́ yín o Èdùmàrè, adúpẹ́ ṣé gan. Àrọ́wọ́ yín o Èdùmàrè, adúpẹ́ ṣé gan. Àrọ́. Ó yá, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa jó fún Ọlọ́run for victory ní orúkọ Jésù. Ọlọ́run ti bá wa, ó ti bá wa pa open grazing, open land grazing. Ọlọ́run ti parun ní orúkọ Jésù. Ah, wọ́n náà ti sọ di òfin, wọ́n ti ṣòfin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn 17 governors, orí wọn pé wá. So wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ti approve ẹ̀. So díẹ̀díẹ̀ náà ni a máa gba Yorùbá nation. Ah, gbogbo talent tó wà káàkiri gbogbo Nigerian talent tó wà káàkiri nílùú ọba. Ó yá, Iléyá, Odùduwà Iléyá, Odùduwà Iléyá. Gbogbo àwọn doctors káàkiri, gbogbo àwọn doctors káàkiri àgbáyé, Naija náà ti wá àti Ghana. Kí ló dé? Kí la ṣe fún yín? Ẹ gbọ́, defence minister, àjọ lọ náà ni èmi àti Abímbọ́lá yìí kan náà tún ti wà lórí aago ya Davido. Àjọ ń lọ ni, àjọ ń lọ tún Naija ṣe. Kí ló dé? Ẹ wo defence minister tí ò lè sòyìnbó tó yàn wá jẹ. Ẹ lọ gbogbo hospitals káàkiri káàkiri àgbáyé, Naija ni surgeons gbogbo ẹ̀. Ah, irọ́ ni. Olúwa ó yà tí ń fún yín jó. Ah, we are dancing, we are dancing for our victory. Kí lẹ sọ? Huh? Huh? Eh? Ìdí tí mo fi sin bàbá, eh? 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 Èmi nìkan ló, eh? Eh? Èmi nìkan. Mr. Abímbọ́lá, mo ní ẹ bá ń gbọ́ ọmọ mi sórí broadcast kó wá jó kémi àti ẹjọ́ jó. Eh, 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 èmi nìkan ló yẹ. Hey. Ah? Eh? Ilé ni àbọ̀, bẹ́ẹ̀ ni jàre, my sister. Sister mi ní ilé làbọ̀ sinmi oko lórúkọ Jésù. Ah. Eh? Hmm? Ìyá Davido, ọjọ́ tẹ̀ bá lọ, tẹ̀ bá ṣiṣẹ́ Saturday, ẹ jẹ́ mọ̀ kẹ́yìn náà wá sórí ètò àyànmọ́. Ẹ jẹ́ mọ̀ Saturday ọ̀fìn yín ṣẹ gbọ́. Kẹ́ wá sórí ètò àyànmọ́. Ẹ́ kò lè yí. Ẹ́ ìdí tí mo fi yin bàbá. Ẹ́ èmi nìkan ló yé. Ẹ́ ẹ́ ah, ìdí tí mo fi yin bàbá. Ẹ́ ẹ́ èmi nìkan ló. Mo ti miss meeting kíní wa lénìí. Ẹ́ ẹ́ ìdí tí mo fi yin bàbá. Èmi, excuse me dance, ẹ jọ̀ọ́. Ẹ́ ẹ́ oh. Àwa nìkan ló yé. Ó ṣe jàre. Ṣẹ́ńwẹ́lẹ́ Jésù. Ó yá, èmi tẹ̀ tí mú jó fún bàbá mi. Ẹ́ ẹ́ a gbọ́dọ̀ yá láìmoore o. Ẹ́ our provision is in the house. Our protection is in the house.
Hey, our father is in the house. Eh? A ò gbọ́dọ̀ ya aláìmoore. Eh? Kò yẹ ká ya aláìmoore o. Kò yẹ ká ya aláìmoore. Kò yẹ ká ya aláìmoore. Kò yẹ ká ya aláìmoore. Kò yẹ ká ya aláì. We are grateful to God. Right. Eh? Eh? Kò yẹ ká ya aláìmoore. Machine ó disappoint wa, ó rò pa àwa discouraged láyé. Ah, àwa kẹ̀, àwa tọ́lọ́run ti pèsè sílẹ̀ fúnṣẹ́ gbogbo. Ẹ wo bí gbogbo gadget.